إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوكفون الله الله أترى الصلاة فون أنبوى محمد صلى الله عليه وسلم. أتما تسواجو لوري دلكو لتنو القرآن الكريم، لتنو سورة الأنبياء آية 89. أعوذ بالله من الشيطان الرجيم. وزكريا إذ نادى ربه رب لا تذرني فردا وأنت خير الوارثين. فاستجبنا له ووهبنا له يحيى وأصلحنا له زوجه، إنهم كانوا يسارعون في الخيرات ويدعوننا رغبا ورهبا وكانوا لنا خاشعين. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tí ó parí ìtàn Anábì Yunus alayhi salatu wassalam, Ọlọ́run Ọba tó rán wa létí ìtàn Anábì Zakariya alayhi salatu wassalam. Ọlọ́run ní bákanáà Zakariya idh nada rabbahu, ìgbà tó ké pe Ọlọ́run Ọba rẹ̀, Rabbi, ìrẹ́ Ọlọ́run Ọba mi ò, la tadharni fardan, má fi mí lẹ̀ lémi nìkan, wa anta khairul warithin, ìwọ lọba tí fi dáa jùlọ, ìwọ lẹni tí fi dáa jùlọ nínú gbogbo ẹni tí ó ṣẹ́kù. Zakariya alayhi salatu wassalam, òun lẹni tí ó gba Mariam tí ń ṣe ìyá Nabi Isa alayhi salatu wassalam tó gba tọ́. Ó gan fún rẹ̀ ò tí bímọ, òun gan fún rẹ̀ ó ń wá ọmọ, òun náà képe Ọlọ́run Ọba, ó ní ìrẹ́ Ọlọ́run Ọba o, Rabbi, ìrẹ́ Ọlọ́run Ọba mi o. Ọ̀nà tí yẹn fi gbà képe Ọlọ́run Ọba, òun náà ni pé kí èèyàn gbà wípé òun ni ọba tó dání, òun lọba tí í ṣe jẹ ẹ̀mú fún ni, òun lọba tó ní kápá lórí ẹni, òun náà ni ọba tó ṣe wípé ó ní ẹ̀tọ́ ká ṣe jọ́sìn fún. Tá a bá lo gbólóhùn Rabb, a máa túmọ̀ gbogbo eléyìí, ìpè Ọlọ́run Ọba tó dá mi, tó ń ṣe jẹ ẹ̀mú fún mi, tó ní ẹ̀mí mi lọ́wọ́, ọba tó ṣe wípé òun náà ló lè pa mí, ọba tó ní kápá lórí mi. Eléyìí lára nǹkan tí a fi kíkpe Ọlọ́run Ọba ni, òun náà ní ká ní Rabbi àbí Rabbana. Ó jẹ́ pé tá a bá wo Alkur'anu Karim, a rí pé àwọn ànábì Ọlọ́run Ọba wọn sábà máa lo gbólóhùn yìí, Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Ilé Ọlọ́run Ọba wa fún wa ní dáadáa láyé ń bí, Tó bá tún ní jọ́ngbìndé alkiyama fún wọn dáadáa. Bákanáà ṣọwa níbi ìyáná. Anabi Adam alayhisalatu salam òun náà ni rabbana zalamna anfusana. Ìrí ọlọ́wọ́ bá wá àti ṣe àbùsí fún èmi ara wa. Wa in lam tagfir lana wa tarhamna, tó bá ṣàmójúkúrò fún wa, tó ṣàforíjì fún wa, tó kẹwa, lanakunanna minal khasirin, aṣòfò ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ànábí ọlọ́wọ́ ọba tó ṣe wípé wọn aképe ọlọ́wọ́ ọba. Rọ́bì, èrè ọlọ́wọ́ ọba mi, rọ́bàná, èrè ọlọ́wọ́ ọba wa. Ló fi jẹ́ pé ìtìsíwájú tí a bá fẹ́ képe ọlọ́wọ́ ọba dáadáa lélẹ́yìí. Anábì Zakariya alayhi salatu salam, ó ń wọ́ ọmọ. Ó dẹ̀ mọ̀ pé ọmọ tó ń wáyìí kò sí ẹni tó lè ṣe àyàfi ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Kò sẹ́ni tó lè fún yàn àfi ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Ó wá ké pe ọlọ́wọ́ ọba náà. Torí wípé téèyàn bá ń wọ́ ọmọ láyé, yóò lu sábàbí. Kéèyàn fi sábàbí lẹ̀ kó mọ́ lù ú, eléyìí ìwọ̀ òmùgọ̀ ni. Ẹni tó fẹ́ lówó láyé, òun náà ṣe bísínẹ́sì. Bẹ́ẹ̀ lẹni tó ń wọ́ ma, òun náà fẹ́yàwó, yóò lọ́kọ. Sábàbí lélẹ́yìí. Ṣùgbọ́n a gbọ́dọ̀ mú sábàbí tó jẹ́ sábàbí haramu ni. Kí ẹni torí pé òun wówó kó wá wá lọ́nà tó takùtọ̀ lọ́hùn, àbóhun wọ́ ọmọ kó wá lọ́nà tó takùtọ̀ lọ́hùn ọba, eléyìí ni tí ó dá. Ṣùgbọ́n ká wọ́ ọmọ pẹ̀lú pé ká fẹ́yàwó àbí ká lọ́kọ ní ọ̀nà tó bá tọ́lọ́wọ́n ọba mú, eléyìí sábàbí gidi ni. Àbá ń wọ́ owó, ká wá lọ́nà tí ọlọ́wọ́n ọba tó yọ́nú sí, sábàbí gidi ni. Ẹni tẹ́bi ń pa yóò jẹun ní, sábàbí àti gbé ebi kúrò nìyẹn. Ṣùgbọ́n àgbọ̀rọ̀ jẹ nǹkan tó jẹ́ nǹkan haramu, àgbọ̀rọ̀ wá ìgbé ebi kúrò ní ọ̀nà tí ọlọ́wọ́n ọba yọ́nú sí. Téèyàn bá wá mú sábàbí tán, yóò wá fi yòókù lẹ̀ fún ọlọ́run ọba. Ṣùgbọ́n gbà mí èèyàn mú sábàbí tó ṣe pé kò ní work. Èèyàn afẹ́yàwó tí ò ní bímọ, èèyàn alọ́kọ tí ò ní bímọ. Wọ́n á ṣe tẹ́sítì fún ọkọ àtìyàwó, wọ́n lè ní kò sí problem, àwọn méjèèjì ò ní problem. Ṣùgbọ́n tí àwọn méjèèjì bá yà lọ́tọ̀ọ̀tọ̀, tí eléyìí níyàwó míì, tí eléyìí ní ọkọ míì, sábàbí kan tún ní yíò náà, ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ó lè gbàdúrà ìkíní kejì wọn. Gbogbo eléyìí a máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbẹ́mi lé sábàbí ìpé ńgbà tí mo bá ti ṣe léyìí ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. Àwọn tó ṣe pé wọn níkàkún fún ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba, sábàbí làwọn gbẹ́mi lé. Lẹ́fìrẹ́ lómi á níbi tó mọ ìmọ̀ ìjìnlẹ̀ dé, táwọn bá ṣe báyìí kò sí tó lè yẹ. Eléyìí ìwò òmùgọ̀ òun ni. Bẹ́ẹ̀ ni ìrí ọlọ́run ọba fín ní ká gbẹ́mìlé sábàbí ìpé ńgbà tá a bá ti ṣe báyìí báyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n ẹlòmíì òun ó sọ wípé òun ní tí wọ́n ń pè ní tawakul, ìgbára lọ́lọ́run. Ṣùgbọ́n tá a bá wo dáadáa, kò ń ṣe tawakul, ìgbára lọ́lọ́run lóní. Nítorí ní àtawakul, òun ni kéèyàn gọ́, òun náà ni kó lóun ò ní mú sábàbí. Tóun bá jókòó ńlé, tóun ò jáde, tọ́lọ́n bá lóun ó jẹun, òun ó jẹun. Tóun ò bá fẹ́yàwó, tọ́lọ́n bá lóun ó bímọ, òun ó bímọ. Dandan kọ́ ni kóun fẹ́yàwó. Tóun ò bá jẹun, tọ́lọ́n bá lóun ó yó, òun ó yó. Dandan kọ́ ni kóun jẹun. Òun gbára lọ́lọ́run. Eléyìí ó pè ní ìgbára lọ́lọ́run. Ṣùgbọ́n àwọn àfẹ́sìn á ní tàwákùlù lóní, kò ń ṣe tàwákùlù. That is, ó gọ̀. Ọ̀nà míì tí yàn tó fi gọ́ nìyẹn, òun ní kápá sábàbí tí nítorí ẹ ká mú ká mọ́ mu. Ọ̀nà àgọ̀ kejì ní kéèyàn gbára lé sábàbí. Èyàn ó ṣe sábàbí, yóò tún wá fi ìgbára lọ́lọ́run ọba kún. Yóò ṣe sábàbí, yóò tún fi àdúrà kún. Sọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ń sọ̀rọ̀ ń pa Anabi Zakariya. Ó ní wa Zakariya, bákanáà Zakariya, idhnada rabbahu, ìgbà tó képe ọlọ́run ọba rẹ̀.
Ìyàtọ̀ ń bẹ láàárín kéèyàn ṣàdúà jẹ́jẹ́ àti kéèyàn képe Ọlọ́run ọba. Ìgbà míì èèyàn aṣe tí wọ́n ń pè ní munaja, òun ni kéèyàn sọ̀rọ̀ jẹ́jẹ́ lẹ́ni tó ń képe Ọlọ́run ọba. Wọn ló fi jẹ́ pé anábíwá Muhammad sallallahu alaihi wasallam ó ní innal musalli yunaji rabbahu. Ẹni tó ṣe pọ́n kírun àbúnká alquran nínú mọ́ṣáláṣí, yunaji rabbahu, ó ń bọ́ Ọlọ́run ọba ẹ̀ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni. Falyanzur ahadukum bima yunajihi bi. Ẹni tó lóun ké pe Ọlọ́run ọba nínú mọ́ṣáláṣí, òjíṣẹ́ Ọlọ́run ọba ní kó wo in tó fi ń ké pe Ọlọ́run ọba. Wala yajharu ba'dukum ala ba'din bil Qur'an. Tẹ́ bá ń ka alquran nínú mọ́ṣáláṣí, ẹ má ka alquran lórí ara yín. Eléyìí ń ka tiẹ̀, ó ń gbóhùn sókè, eléyìí náà ń ka tiẹ̀, ó ń gbóhùn sókè, yóò máa jáwọnú ara wọn tí ó máa mú disturbance wa. Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ léyìí fún wa láti jí ká mọ̀ wípé tá a bá ń bẹ nínú mọ́ṣáláṣí, ààrẹ òun wá ńlẹ̀, torí pé nǹkan tó pa gbogbo wa pọ̀ ni. Ṣùgbọ́n ànìdá òun ni ká sọ̀rọ̀ sókè, ká ké pe èèyàn. Tó bá ṣe pé àdúrà la fẹ́ ṣe, ká ké pe Ọlọ́run ọba ní ohun tí ó lọ sókè. Zakariya ní ààyè yìí ó ké pe Ọlọ́run ọba, ìdnáàdà rọ̀báhù, ó ké pe Ọlọ́run ọba pé rọ́bì, ìrẹ́ Ọlọ́run ọba mi, látàzárni fardan, mọ́ fi mílẹ̀ lémi nìkan, wa anta khairul warithin, ìwọ lẹni tó lóore jù nínú gbogbo ẹni tí ó kàn yín. Ọlọ́run ọba náà ni ó kàn yín. Kullu man alayha fanin wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram. Ọlọ́ni gbogbo tó ń bẹ lórí ilẹ̀ ni ó tán, yóò wá ṣẹ́kù Ọlọ́run ọba nìkan. Ọlọ́run ọba nìkan ni ó ṣẹ́kù. Zakariya ó mọ̀ wípé tító bá wọn, òun ò dẹ̀ bímọ, kí ló ń tọrọ ọmọ fún? Gẹ́gẹ́ bí a ṣe kà fúnra wa ní suratu Mariam, torí pé Ọlọ́run ọba máa sọ ìtàn yìí láti fi rán wa létí. A lè ti fẹ́ gbàgbé, ṣùgbọ́n gbàtà bá tún dé nu súra mi, àtúntún kà, àtúntún kà. Zakariya in tó ń fẹ́ òun náà lẹni tí ó jogun tó gbé dání níṣẹ́ Ọlọ́run ọba, tó ṣe wípé kíní yóò ní parẹ́ ní àsìkò rẹ̀, iṣẹ́ Ọlọ́run ọba ò ní parẹ́ lásìkò tiẹ̀. Ìjẹ́ ànábì Ọlọ́run ọba òun ni nǹkan tó ṣe pé Zakariya òun ni nǹkan tó ń bí Ọlọ́run ọba fún pé kọ́lọ́run ọba fún un lọ́mọ. Kálukú a máa tọrọ ọmọ fún nǹkan oríṣiríṣi. Ẹlòmíì yóò máa tọrọ ọmọ nítorí kó lè rẹni tí ó ṣàánú rẹ̀ nígbà tó bá di kó dàgbà tó dògbó. Ẹlòmíì yóò máa tọrọ ọmọ nítorí wípé ó wo kó ń tóṣì, bí á tó ń bá tiẹ̀ bímọ, Ọlọ́run ọba lè kádàrá kọmọ òun kó jẹ́ni tí ó ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú reasons tí àwọn èèyàn fi máa tọrọ ọmọ. Tí Zakariya kò ń ṣe pé torí wípé tó ṣì kọ́, kò ń ṣe pé torí wípé kó lè rí ọmọ tí ó sìn àbí kó lè rí ọmọ tí ó tọ́jú rẹ̀ tó bá dàgbà. Ẹni Ọlọ́run ọba ni, ṣùgbọ́n ó wù ú kó ṣe wípé iṣẹ́ tó ń jẹ́ yìí, kọ́lọ́run ọba subhanahu wa ta'ala kó fún un lọ́mọ tí ó lè máa jẹ́rù iṣẹ́ náà lọ. A rí pé eléyìí nǹkan tí ó tó ń téèyàn ṣàdúrà lé lórí ni. Ó wá ní ìrì Ọlọ́run ọba, má fi mílẹ̀ lémi nìkan, wa anta khairul warithin, ìwọ ni ọba tó lóore, ìwọ ló lóore jù nínú gbogbo àwọn tí ó ṣẹ́kù. Àdúrà tó ṣe ní àdúrà ṣókè ni, rabbi la tadharni fardan wa anta khairul warithin. Òun ló jẹ́ pé àwọn àdúrà gbélẹ̀rọ tẹ́lómi ó gbélẹ̀rọ fún wa tún ní ẹ máa ṣe léyìí, eléyìí ó jára sí ó wà yẹn náfìlà fún Ọlọ́run, eléyìí ó ṣe kan ó kọjú sí yànmá, ìkan ó kọjú sí gábàsì, ìkan ó ṣe báyìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí bídíà ni wọ́n, àdádálẹ̀ nú ẹ̀sìn. Àwọn anábì Ọlọ́run ọba síwájú wa wọ́n ṣàdúà, rabbana atina fi dúníà hasanatan wa fil akhirati hasanatan wa kina adhaban nar. Àdúà kanu. Rabbana zalamna anfusana wa in lam tagfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Àdúà nábì mi tún lélẹ́yìí. Bákan náà a máa ríro àdúà tí Ayub èyí tó ṣe, àdúà tí Yunus tóun náà ṣe.
La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Àwọn àdúrà ṣókíṣókí tó ṣe wípé tá a bá ní ká máa tú, ó kún fún ìtumọ̀. Ṣùgbọ́n kí yẹn bẹ̀rẹ̀ àwọn àdúrà tó ṣe wípé tá a bá wo ntẹ́ni yẹn ń ṣe, pàǹtí ló kúnnú rẹ̀, àwọn nǹkan ẹ̀ṣẹ̀ ni, àwọn nǹkan tó tako mọ́ Ọlọ́run lọ́kàn ni. Ẹni tó ló ń ṣàdúrà ìpé Allahumma salli ala Muhammadin hatta la tabqa mina salati shay, hatta la yabqa mina salati shay. Ìrẹ́ Ọlọ́run bá bá ń sàṣàlátù fánàbí tí ò fi ní ṣẹ́kù àsàlátù kankan mọ́. Eléyìí ò kì í ṣàdúrà, ṣùgbọ́n ń bẹ́nu tíra táwọn èèyàn ń kà, ó ń bẹ́nu tíra àdúrà táwọn èèyàn ń sá. Allahumma arham Muhammadan hatta la yabqa min rahmati shay. Ìrẹ́ Ọlọ́run bá ń kẹ́ Muhammad tí ò fi ní ṣẹ́kù kẹ́kankan mọ́. Eléyìí àṣejù àdúrà ni. Gẹ́gẹ́ bí arákùnrin kan nígbà tó wo bí anábíwá Muhammad sallallahu alaihi wasallam bó ṣe tírìtì wọn nínú mọ́ṣáláṣí, ìgbà tó wọnú mọ́ṣáláṣí, ó tọ̀ sínú mọ́ṣáláṣí. Lára àwọn lárúbá oko tó náà ló ń gba Islam ni. Àwọn èèyàn wá wò pé irú èwo leléyìí, wọ́n fẹ́ kó ìyà fún. Òjíṣẹ́ Ọlọ́wọ́n bá ní da'uhu, ẹ̀fílẹ̀, la tusrimuhu, ẹ má ṣe nǹkan tí èèfọ́n ìtọ̀ káàkiri. Innama bu'ithtum muyassirina wa lam tub'athu mu'assirin. Ọlọ́run ọba ó ṣe yín bó ṣe ṣe yín torí kẹ́ ẹ lè máa mú nǹkan rọ̀ fáwọn èèyàn ni, kò ń ṣe kẹ́ ẹ lè máa lé kókó mọ́ àwọn èèyàn. Àwọn èèyàn gba correction, ìtara ẹ̀sìn ló fẹ́ mú wọn ná ipe a tọ̀ sínú mọ́ṣáláṣí. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kán mọ̀ pé léyìí aláìmọ̀kan lélẹ́yìí. Ó wá pe arákùnrin yìí wípé kò dáa kéèyàn máa tọ̀ sínú mọ́ṣáláṣí báyìí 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 báyìí. Arákùnrin wa ó bá Ànábì sallallahu alaihi wasallam bó ṣe bá òun lò, ipe ó farabalẹ̀ pẹ̀lú òun, ó ṣàlàyé nǹkan tí ó dáa fún òun náà wá fẹ́ ṣàdúrà fún Ànábì sallallahu alaihi wasallam. Ó wá ní Allahumma arhamni wa Muhammadan, rí Ọlọ́run ọba bá ń kẹ́ Muhammad, wala tarham ma'ana ahadan, má kẹ́lò mi pọ̀ mọ́ wa mọ́, àwọn méjèèjì nìkan náà ni. Òun náà wo wípé àwọn èèyàn tán lè mọ́ òun yìí, á wọn dìsáàfù kó ń ṣàdúrà fún wọn. Ẹni tó dìsáàfù kó ń ṣàdúrà fún náà lẹni tó rọ̀ fóun. Anabiwa Muhammad sallallahu alaihi wasallam ní laqad dayyaqta wasi'an, in tó fẹ́ o ti náró rẹ̀. Àánú Ọlọ́run ọba, èmi àti ò lè jẹ́ tán, èmi àti ẹ a lè jẹ àánú Ọlọ́run ọba tán. Kí la fẹ́ ló ń belé yìí? Òun ni pé àwọn àdúà tó jẹ́ àwọn àdúà bídíà, àwọn àdúà tó ní ṣíríkù nú ní oríṣiríṣi táwọn èèyàn ń fa, àwọn àsàlátù tí ó bá mú tẹ́lómi olóhun fi ń ṣe àsàlátù fún anábíwá Muhammad sallallahu alaihi wasallam, níta gbọ́rọ̀ gbéjù sílẹ̀ ni. Olórí àsàlátù náà ni àsàlátù ibrahimiyya, àsàlátù tánàbí kó àwọn sahaba ridwanullahi alaihim. Kò sí àsàlátù tó dáa tó yìí mọ́. Ẹ̀mí ni salatu fati ni, salatu tunajjina ni, jawharatul kamali ni, gbogbo ẹ̀ pátápátá àsàlátù bídíà ni. Èyí tí wọ́dínsì ẹ̀ ò bá burú nú ẹ̀, tí ò sí ṣíríkù nú rẹ̀, tí ò sẹ́bọ nú gbólóhùn ẹ̀, ìròyìn tí wọ́n lẹ̀ mọ́ yóò jẹ́ kíyàn gbé jù sílẹ̀. Bí ẹni tó sọ yí pé tó bá ka salatu fati ẹyọ kan, ó ṣe dìdí ẹni tó ka Kùránì ní 6,000 times, gẹ́gẹ́ bí Ali Harazim ṣe sọ nínú tírà rẹ̀ Jawahirul Ma'ani. Eléyà á rí pé ìròyìn burúkú náà fi tì sírù nǹkan báyìí. Ṣùgbọ́n asàlátù Ibrahimiyya tánàbí kó àwọn sahaba radwanullahi alaihim, kò sí àdúrà tó tó. Kí la fẹ́ ló ń belé? Òun náà ni pé castic sí àwọn àdúrà tó jẹ́ ṣókíṣókí tó kún fún ìtumọ̀, pàtàkì lọ àdúrà àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ṣe, tí Ọlọ́run ọba tí gbàdúrà wọn. Tá a bá jẹ́ni tó ní rẹ̀spẹ́ẹ̀tì fún wọn, àágbà pé ibi tí àdúrà tó pin sínú, torí pé kò sẹ́ni tó lè mọ Ọlọ́run ọba bẹ́ẹ̀ bí àwọn ànábì Ọlọ́run ọba. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wa Zakariya, Zakariya idh nada rabbahu, ìgbà tó pe Ọlọ́run ọba rẹ̀ pé rọ́bì, ìrí Ọlọ́run ọba mi ò, la tadharni fardan, má fi mí lẹ̀ lémi nìkan, wa anta khairul warithin, wọ́n ló lóore jùlọ ní gbogbo ẹni tí ó ṣẹ́kù. Fastajabna lahu, Ọlọ́run ní àwa gba àdúrà rẹ̀. Wa wahabna lahu Yahya, àwọn Ọlọ́run ọba afúnní anabi Yahya alayhi salatu wassalam. Wa aslahna lahu zawja, Ọlọ́run níyàwó rẹ̀ àbáwà sọ́ di ẹni tó lè bímọ. Ìyàwó tí ò lè bímọ, àwọn Ọlọ́run ọba ní kó lè bímọ.
Eléyìí ń ta gbọ́rọ̀ ronú sí ni. Ọlọ́wọ́n bá ní lillahi mulku samawati wal ard. Ọlọ́run ní ọlá sánmà àti ilẹ̀ òun lòun ní, èèyàn kan ń bá òun pín. Àwọn tó ń pè lọ́lọ́lá lónìí, lára Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wọ́n ti ń jẹ. Ọlọ́run ọba dẹ̀ ní afẹ́ni tó bá wù lọ́lá. Kulilahumma malikal mulki tutil mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha. Ọlọ́run ní ìrẹ́ ànábì máa sọ wípé lahumma, ìrẹ́ Ọlọ́run ọba mi, malikal mulki, ìwọba tó lọ́lá, tutil mulka man tasha, ọlá o máa ń fẹ́ni tó ṣe wípé wẹ̀, wa tanzi'ul mulka mimman tasha. Bákan náà, ọlá o máa ń gbà lọ́dọ̀ ẹni tó wù ẹ́. Ẹlòmí ó ti lówó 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 lówó, Ọlọ́run ọba dẹ̀ ní kí ni mo fẹ́ sọ ẹ́ dòlòṣì. Ẹlòmí kò ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tálíkà ní àwọn òbí rẹ̀, wọn ní kankan, Ọlọ́run ọba ní kí ni mo fẹ́ gbé ẹ dìde. Tutil mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha, tu'izzu man tasha wa tudhillu man tasha. Ẹni tó bá wù ẹ́, ó gbé ga. Ẹni tó bá rẹ̀ wù ẹ́ ní wàá mú wálẹ̀. Biyadikal khair, ọwọ́ rẹ̀ Ọlọ́run ọba ní gbogbo tó ń jórí ń bẹ, gbogbo tó ń jẹ́ orí ọwọ́ rẹ̀ Ọlọ́run ọba ló wà. So Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní lillahi mulku samawati wal ard, gbogbo tó ń jẹ́ ọlá sánmà àtìlẹ̀ wọn Ọlọ́run ọba lòun ní. Yakhluqu ma yasha, òun á dá tó bá ń bẹ́ ní èròǹgbà wọn láti dá, ní tó bá ń bẹ́ ní èròǹgbà wọn láti dá, òun á dá. Yahabu liman yasha'u inatha, ẹlòmíì wọn ní kó máa bí ọmọ obìnrin, ọmọ obìnrin. Ó wù láti bọ́kùnrin, ṣùgbọ́n mi Ọlọ́run ọba kọkùnrin fún. Wa yahabu liman yasha'u dhukur, ẹlòmíì wọn ní ọkùnrin ọkùnrin ní kó máa bí. Ó wù láti bí obìnrin, ṣùgbọ́n Ọlọ́run ọba kóbìnrin fún, ọkùnrin nìkan ní títí ẹ̀. Aw yuzawwijuhum dhukuranan wa inatha, tó bá dẹ̀ wù á ní ká máa bọ́kùnrin, ká máa bóbìnrin. Wa yaj'alu man yasha'u aqima, ẹni tó bá dẹ̀ ń bẹ ní èròǹgbò wọn Ọlọ́wọ́ ọba láti ṣe ní àgàn, òun á ṣe lágàn, kó ṣẹ́wọ́n, ṣùgbọ́n wọn Ọlọ́wọ́ ọba fi ń Ṣọlá ni, torí pé òun ló ní ọlá sánmà àtilẹ̀. Innahu alimun qadir, dájúdájú ọlọ́wọ́ ọba òní máa ń pa gbogbo nǹkan, òun dẹ̀ ní kápá lórí gbogbo nǹkan. Kò sí nǹkan tó wọn ọlọ́wọ́ ọba ò lè ṣe. Gbogbo nǹkan ló wọn ọlọ́wọ́ ọba tó ní kápá lé lórí, òun dẹ̀ ní máa ń pa gbogbo nǹkan bó ṣe ń lọ. So ká bímọ, ọlọ́ọ̀lọ́wọ́ ọba ni. Ló fi jẹ́ pé ọlọ́wọ́ ọba ní yahabu, òun bùn ni, kò ń ṣe pé nìyẹn ó deserve ẹ̀ ìpé right mi ni, ó yẹ kọ́lọ́wọ́n bá lè fún mi lọ́mọ, ó yẹ kọ́lọ́wọ́n bá lè ṣe báyìí, ó yẹ kó lè fún mi lówó, ó yẹ kó lè fún mi lẹ́mi gúngún. Kò sí tó jẹ́ right wa ń bẹ̀, torí pé òun ló dá wa. Ní tó bá dẹ̀ fẹ́ fún kálukú wa ni ó fún, èyí tó bá lóhun ò ní fún, kò ní fún náà ni. Ló fi jẹ́ pé a máa tọrọ ipe Allahumma la maniya lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u dhal jaddi minkal jaddi. Ìrẹ́ ọlọ́wọ́n ọba, in tó bá ló fẹ́ fún yẹn, kò sẹ́ni tó lè ní kí nǹkan yẹn má dọwọ́ rẹ̀. In tó bá lè sọ pé ò ní fún yẹn, kò sẹ́ni tó lè fún. Kí gbogbo àwọn èèyàn parapọ̀ káláwọn á fún ní nǹkan yẹn, wọ́n á promise ẹ̀ lásán ni, kò ní dọ́dọ̀ rẹ̀. Wala yanfa'u dhal jaddi minkal jaddi. Ẹni tó ṣe yípo lóhun lọ́lá, òun nípò, ọmọ olówó lòun, bàbá àwọn olówó ni, ọlọ́lá ni bàbá àwọn, kò ń ṣe nǹkan tó lè protect ẹ̀mí ìyà rẹ̀ ọlọ́wọ́n ọba. So Anabi Zakariya, ọlọ́wọ́n ọba sọ wípé wa aslahna lahu zawja, ìyàwó rẹ̀ tí ò lè bímọ, ta ní àkímù ni, àwọn ọlọ́wọ́n ọba àtúnṣe asọ́dúnbìnrin dáadáa, ìwà rẹ̀ àtúnṣe wa rẹ̀ náà dáadáa, a ní kó lè bímọ. So ló fi jẹ́ pé ẹni tí ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala bá ní àkímù ni, ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala lè sọ di ẹni tí ó bí. Ṣùgbọ́n yóò ní káwa máa mú sábàbí. Anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam oní tazawwajul waluda waduda fa inni mukathirun bikumul umama yawmal Qiyamah. Tẹ bá fẹ́ fẹ́yàwó, ẹ fi obìnrin tẹ́ rí kó lè bímọ, obìnrin tó nífẹ̀ẹ́ yín tẹ́yìn náà nífẹ̀ẹ́. Ṣùgbọ́n kí ẹ wo obìnrin kan bí yẹn mọ̀ pé ìdílé wọn, wọn sábà ń bímọ ń bẹ́ẹ̀, ó wá ní tó wọn á ṣe nù, tọ́lọ́n bá lóun á bí, wọn á bí. Rárá, ìwọ mú sábàbí náà. Tó bá wá mú sábàbí, lẹ́yìn ìgbà yẹn kó wá képe Ọlọ́run ọba, lẹ́yìn ìgbà yẹn kó gbára lé Ọlọ́run ọba. Eléyìí ni wọ́n ń pè ní atawakul. Ṣùgbọ́n ká má mú sábàbí, ká wá wo pé kí ni Ọlọ́run ọba ni ó ṣe, rárá.
Ẹni yẹn ò tọ́ ọ̀nà tí Ọlọ́run ọba fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ fún yàn. Lẹ́yìn tá a bá mú sábàbí, àwa ní wà képe Ọlọ́run ọba. Zakariya ó képe Ọlọ́run ọba, Ọlọ́run ọba gbàdúrà rẹ̀. Innahum kanu yusari'una fil khayrati wa yad'unana raghaban wa rahaba. Ọlọ́run ní àwọn ànábì wa tá a dárúkọ yìí, àbí Zakariya àti àwọn èèyàn rẹ̀, Ọlọ́run ọba yìí, innahum kanu yusari'una fil khairat, wọ́n máa ń salápá ń tètè níbi gbogbo tó bá jẹ́ orí ni. Láàrọ̀ ọ̀nà tí yàn fi rí àánú Ọlọ́run ọba nù, òun náà ni pé tó ń bẹ lọ́wọ́ rẹ̀ tí wọ́n náà ní, wọ́n náà ná. Má jẹ́ni tó ṣe yí pé yóò máa áwọ́, jẹ́ni tó ṣe yí pé yóò máa ṣe dáadáa, máa ná tó ní, máa ná fún àwọn èèyàn, jẹ́ káwọn èèyàn jàǹfààní rẹ̀. Tó bá dẹ̀ ná náà, ná níná tí wàá fi rí ojú rí Ọlọ́wọ́n ọba, kò ń ṣe níná tó tún fi rí ìbínú Ọlọ́wọ́n ọba. Ẹlòmíì ó ní lọ́wọ́, ṣùgbọ́n owó tó ń bẹ lọ́wọ́ rẹ̀, dúkìá tó kójọ, iná àpàní ìná yóò máa ná, yóò máa fi promote àwọn nǹkan tí è máa rí ìbínú Ọlọ́wọ́n ọba ni. Ṣùgbọ́n èèyàn gidi làwọn tó ṣe pé yusari'una fil khairat, àwọn nǹkan dáadáa lẹ́rìí tí wọ́n máa ṣalápá tètè ń bẹ́. Wọ́n gbọ́ yí pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n fẹ́ náwó sí mọ́ṣáláṣí, wọ́n fẹ́ náwó sí ìṣàánú àwọn ọmọ òrukàn, wọ́n fẹ́ ṣe nǹkan tí ó jẹ́ àǹfààní fún àwọn ará àdúgbò, ẹ̀rí wọn tí wọ́n máa ṣalápá tètè lọ síbẹ̀. Àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn lé wọn lórí nínú zakani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa yọ, wọ́n tún máa ṣàlékún dáadáa. Yusari'una fil khairat, gbogbo nǹkan tí wọ́n ń pè ní dáadáa, ẹ̀rí wọn tún máa gbáwájú bẹ́ẹ̀ ni. Wọ́n máa kọmpítì pẹ̀lú ara wọn lẹ́ni tó wá ìyọnú Ọlọ́wọ́n ọba, lẹ́ni tó wá lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba. Kò ń ṣe wípé wọ́n ń ṣe nítorí pé wọ́n fẹ́ ṣe káwọn èèyàn ra wọn. Ẹlòmíì ẹ̀rí tí ó ṣe ìṣe olóore, yóò ṣe dáadáa, kò ní jẹ́ káwọn èèyàn mọ̀, torí pé kí ni? Kò fẹ́ bàjẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ká ṣe nǹkan káwọn èèyàn mọ̀, táníyàn wá bá dáa pẹ̀lú ẹ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ láti lè fi encourage àwọn èèyàn tán fà sẹ́yìn. Ṣùgbọ́n tó bá ṣe pé torí show off ní, ẹni ò ní ládá. Àwọn ẹni Ọlọ́run ọba, yusari'una fil khairat, ẹ̀ẹ́rì wọn tí wọ́n máa ṣalápá ń tètè bí gbogbo tó jẹ́ nǹkan dáadáa. Ìmọ̀ kírun ni, ìmọ̀ gbààwẹ̀ ni, ìmọ̀ lọ ájì ni, ìmọ̀ lọ umra ni, tán bá ní agbára rẹ̀, yusari'una fil khairat, gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan dáadáa ni wọ́n máa ṣalápá ń tètè. Tó túmọ̀ sí pé kí ni? Àwọn nǹkan aburú, ẹ̀ẹ́rì wọn tí wọ́n máa fà sẹ́yìn bẹ́ẹ̀ tán ní báwọn èèyàn ṣe. Wọn ní sọ pé torí pé bí táwọn èèyàn ń lọ ní káwọn náà máa bá wọn lọ. Tó bá jẹ́ pé nǹkan aburú ni, wọn ní báwọn èèyàn dá sí. Kò sí pressure tó lè wá lórí wọn. Family ò bá mount pressure, ará àdúgbò bá mount pressure. Tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ nǹkan aburú ni, nǹkan tọ́lọ́wọ́ bó nífẹ̀ẹ́ sí, wọ́n máa fà sẹ́yìn bẹ́ẹ̀ ni, wọn ní bá wọn ṣe. Ṣùgbọ́n alkhairat, àwọn nǹkan dáadáa, nǹkan tí yẹn fi gbaládá wájú Ọlọ́wọ́ bá, wọ́n máa ń sọ alápántìtì, wọn a máa ṣe ń bẹ̀ ni. Eléyìí ni nǹkan tó dáa. Wa yad'unana, bákan náà wọn a máa képe àwọn Ọlọ́wọ́ bá, raghaban, lẹ́ni tí ọkàn rẹ̀ ń bẹ níbi orí ọ̀dọ̀ Ọlọ́wọ́ ọba, lẹ́ni tó ń rún kan ládá lọ́dọ̀ Ọlọ́wọ́ ọba, wọn a képe Ọlọ́wọ́ ọba nígbà tí nǹkan bá rọrùn fún wọn. Wọ́n ṣe ní tó ṣe pé ńgbà tó bá ti dọ́wọ́ wọn, wọn ó gbàgbé Ọlọ́wọ́ ọba. Ẹni tó ṣe pé ńgbà tí wọ́n bá ní lọ́wọ́, wọn a máa képe Ọlọ́wọ́ ọba náà ni, wọ́n a máa sin lọ́wọ́ ọba, wọ́n a máa rántí Ọlọ́wọ́ ọba ń gbogbo gbà. Wa rahaban, nígbà tí nǹkan àbànújẹ́ bá ṣẹlẹ̀ sí wọn náà, wọ́n sá lọ sọ́dọ̀ Ọlọ́wọ́ ọba ni. Wọ́n mọ̀ wípé àdánwò Ọlọ́wọ́ ọba yóò máa wá. Tó bá dẹ̀ wá, kò sẹ́ni tó lè gbé kúrò àyàfi Ọlọ́wọ́ ọba Allah náà. Ọ̀dọ̀ ẹ̀ náà ni ó tún padà sí. Yad'unana raghaban, wọ́n máa ké pè wá lẹ́ni tó ń fẹ́ dáadáa lọ́dọ̀ wa. Wa rahaban, lẹ́ni tó ń fẹ́ ká tì kúrò fún àwọn ìbànújẹ́, lẹ́ni tó ń bẹ̀rù ìyà Ọlọ́wọ́ ọba. Òun ló fi jẹ́ pé ńgbà tí yẹn bá ṣàdúrà tó ní Rabbana, ìrẹ́ Ọlọ́run bá wa o, atina fi dunya, fún wa dáadáa, hasanatan, wa fil akhirati hasanatan, fún wa dáadáa láyé yìí, wa fil akhirati hasana, tó bá tún jọ́ gbìndé alkiyama, fún wa dáadáa. Kí ni nǹkan tó ṣe yẹn? In tó ṣe náà ni kó ṣalápá ń tètè níbi nǹkan dáadáa, ó ké pé Ọlọ́run bá fún nǹkan dáadáa. Wa qina adhaban nar, ìrẹ́ Ọlọ́run bá yàwáyà ìyá náà. Kí ni nǹkan tó ṣe yẹn? Òun náà ni kó bẹ̀rù ìyà Ọlọ́run ọba. Lára nǹkan tó máa fi tì sí ìkannú àwọn Obìnrin ìṣáájú, bó ti jẹ́ pé àwọn àmínú àwọn àfáà ní kò lẹ́sẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n nǹkan tí àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn ìlànà tí ò bá mú tá máa ń sọ, wọ́n ní pé ìkànnì wọn ní pé aláhùnmá ìrí Ọlọ́run ọba, in kuntu àbúdùkà, tí n bá ń ṣèjọ́sìn fún ẹ, rọ́gbàtàn fi jannatika, ipe mu wà aljanna rẹ̀, faharimniha, mọ́jẹ̀ wà aljanna yẹn. Wa in kuntu àbúdùkà firaran min narik, ṣùgbọ́n tó bá ṣe pé mo ń sin ẹ nítorí pé tí mo fẹ́ wọ náà, fadkhilniha, jẹ́ kí n wọ náà. Wa in kuntu àbúdùkà li mahabbatika al-azaliya, ṣùgbọ́n tó yẹ pé mò ń sin rí Ọlọ́run ọba nítorí pé mo kàn nífẹ̀ẹ́ rẹ̀ ní ìfẹ́ láíláí, faf'al bima tasha, ṣe tó bá wù ẹ́ pẹ̀lú mi. Ẹlòmíà ni àdúrà àwọn ẹni Ọlọ́run ọba eléyìí ń ṣàdúrà àwọn ẹni Ọlọ́run. Àdúrà àwọn ẹni Ọlọ́run ọba ni rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Àdúrà nabi sallallahu alaihi wasallam ni ìyẹn máa bẹ̀rù ya náà ni. Bákan náà ìyẹn máa ro kan dáadáa lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣùgbọ́n mo yìí fẹ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba, mo kàn ń sin ẹ́ nítorí pé mo nífẹ̀ẹ́ rẹ ni. Eléyìí ò kì í ṣàdúrà àwọn ẹni Ọlọ́run. Àdúrà àwọn ẹni Ọlọ́run ọba òun ni ká máa béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó gbọ́dọ̀ béèrè ní torí pé ẹrú Ọlọ́run ọba ni ẹ́. Ó lè rọ́rọ̀ kọjá tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó gbọ́dọ̀ máa ké pe Ọlọ́run ọba ni, torí pé lára ìròyìn àwọn ẹni rẹ ni pé yad'unana, wọn a máa ké pe wá, raghaban, lẹ́ni tó ń tàn mọ́ nínú nǹkan tó ń bẹ lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba, wa rahaban, lẹ́ni tó ń bẹ̀rù ìyàwó Ọlọ́run ọba. Téyìn ò bá tí ní quality ar-raghab war-rahab, kò tí ì sin lọ́wọ́n ọba. Ẹni tí ń sin lọ́wọ́n ọba lẹ́ni tó ṣe pé ó fẹ́ dáadáa lọ́dọ̀ Ọlọ́run ọba, bẹ́ẹ̀ ni ó fẹ́ kí Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó ti ìyà rẹ̀ kúrò fún wa kanu lana khashi'in. Wọ́n dẹ̀ jẹni tó ṣe wípé a máa rẹ̀rẹ̀ ńlẹ̀ fún Ọlọ́run ọba, ẹni tó ṣe pé máa ké pe Ọlọ́run ọba pẹ̀lú ìjí rẹ̀ bẹ́ẹ̀, ẹni tó ṣe wípé tó bá ń sin lọ́wọ́ ọba ẹ máa rí ìfarabalẹ̀ lára ẹ̀. Kò ń ṣe ẹni tó ṣe pé tó bá ń sin lọ́wọ́ ọba wìrìwìrì ni. Ọlọ́wọ́ ọba ní qad aflaha al-mu'minuna alladhina fi salatihim khashi'un. Ọlọ́run ní wọ́n ti jèrè àwọn mùmìnì, àwọn tó ṣe pé wọ́n fi salatihim khashi'una, ìgbà tán bá ń bẹ nùrùn wọn, wọ́n á ṣe pẹ̀lú ìfarabalẹ̀. Ẹni tó ń sin lọ́wọ́ ọba yóò máa ṣe pẹ̀lú ìfarabalẹ̀. Eléyìí ló fà á tó jẹ́ pé Ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala ó ròyìn wọn pé wọ́n jẹ́ ni tí máa ṣe ìfarabalẹ̀ níbi ìjọsìn fún Ọlọ́wọ́ ọba. Wọn á ké pe Ọlọ́wọ́ ọba lẹ́ni tó ń tàn mọ́, lẹ́ni tó ń ro kan orí Ọlọ́run. Wọn á ké pe Ọlọ́wọ́ ọba lẹ́ni tó ń páyà ya rẹ̀. Wa kanu lana khashi'in. Wọ́n rẹ̀ jẹ́ni tó ṣe wípé máa farabalẹ̀ níbi ìjọsìn fún àwọn Ọlọ́wọ́ ọba. Àwọn tí Ọlọ́wọ́ ọba ròyìn nú àwọn ànábì rẹ̀, eléyìí ni ìròyìn wọn: Zakariya, Ayub, Yunus àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn tó dárúkọ síwájú. Gbogbo àwọn yìí wọ́n jẹ́ni tí farabalẹ̀ sí lọ́wọ́ ọba, wọ́n jẹ́ni tó ṣe pé máa képe Ọlọ́wọ́ ọba, wọ́n jẹ́ni tí bẹ̀rù ìyà Ọlọ́wọ́ ọba. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa ṣe gbọ́dọ̀ rí. Agbọ́dọ̀ jẹ́ni tí ó máa képe Ọlọ́wọ́ ọba, ẹni tí ń ṣàdúrà, tí ń tọrọ lọ́dọ̀ Ọlọ́wọ́ ọba ń ta fẹ́. Agbọ́dọ̀ jẹ́ni tí ó máa bẹ̀rù ìyà Ọlọ́wọ́ ọba, lẹ́ni tó ṣe wípé ó ń bẹ̀rù ìyà rẹ̀, tí ó fẹ́ wọná Ọlọ́wọ́ ọba, tí ó fẹ́ kí ìyà Ọlọ́wọ́ ọba kó tọ́ sóhun. Agbọ́dọ̀ jẹ́ni tí ó máa farabalẹ̀ nígbà tí a bá ń sin Ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Eléyìí tí Ọlọ́wọ́ ọba fi ròyìn annabi rẹ̀. Lẹ́yìn náà Ọlọ́wọ́ bá ní wallati ahsanat farjaha. Bákan náà ẹni tó ṣe wípé ahsanat farjaha, ó dáàbò bo abẹ́ rẹ̀. Kí obìnrin dáàbò bo abẹ́ rẹ̀ kó má ṣe ṣekúṣe, quality ńlá ni. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala sọ fún anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́ni wa kullil mu'minati yaghdudna min absarihinna wa yahfadna furujahun. Ọlọ́ni rẹ̀ ànábì, sọ fún àwọn obìnrin olùgbàgbọ́ ipe yaghdudna min absarihinna, kan rẹ̀ ju wọn lẹ̀, wa yahfadna furujahunna, abẹ́ wọn kan dáàbò bò wọn, gbọ́rọ̀ máa tẹ́ra wọn lẹ̀ ní ìtẹ́kùtẹ́. Tán bá fẹ́ lọ́kọ kan lọ́kọ, ṣùgbọ́n kí yẹn máa ṣiṣẹ́ zina, Ipò òun ó gbowó lọ́wọ́ ọkùnrin kan, àbí kó tiẹ̀ lọ́fẹ̀ẹ́ lòun ṣe é káwọn ọkùnrin máa gun rí òun. Eléyìí ó kì í ṣe ìwà mùmìnì. Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ń gbà tó ń ròyìn àwọn mùmìnì, ó ní walladhina hum li furujihim hafidhun, àwọn tó ṣe pé wọ́n ń ṣọ́ abẹ́ wọn. Lára nǹkan tí wọ́n fi rí ìyọnu ọlọ́wọ́n ọba, tí wọ́n fi rí aljanna ọlọ́wọ́n ọba, òun ni kí wọ́n jẹ́ni tí ó máa ṣọ́ abẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí abára wa sọ nípa ọ̀rọ̀ an-nikah, ẹni tó mọ̀ pé òun ní ìdí obìnrin ẹyọ kan tó ń kó fẹ́ mi sí, ó sì ní opportunity torí mẹ́rin, ṣùgbọ́n kó lọ ṣe zina ní òfò níwájú Ọlọ́run ọba, orí ibú ńlá níwájú Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ lóbìnrin tó náà mọ̀ wípé kí ni ara òun bẹ́ńbẹ́, kóun náà lọ́kọ èyí tí è máa ṣe zina. Eléyìí ní nǹkan tí Ọlọ́run ọba fẹ́, kò gbọ́dọ̀ ṣe zina. Ló fi jẹ́ pé quality olùgbàgbọ́ òdodo òní pé wọ́n ń ṣe zina. Gbàtọ́lọ́wọ́ bá ń ròyìn àwọn ẹni rí, lára ntọ́lọ́wọ́ bá fi ròyìn wọn náà ni pé wala yaznun, wọ́n ń ṣe zina. Ọlọ́wọ́ bá so pọ̀ mọ́ à ń ṣe bọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Walladhina la yad'una ma'a Allahi ilahan akhara wala yaqtuluna an-nafsa allati harrama Allah illa bil-haqq wala yaznun. Ọlọ́run ní àwọn èèyàn gidi làwọn tó ṣe wípé wọ́n ń pè nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọ́n ń pààyàn, ẹ̀mí tí Ọlọ́run ọba ṣe léèwọ̀ wọ́n ń pa á kan nítorí pé kí ni àwọn ń lé ayé kan, àbí kan láwọn ń dìfẹ́ǹdì ẹ̀sìn ni ní ọ̀nà tí Ọlọ́run ọba ò fọwọ́ sí. Bákan náà wala yaznun, wọ́n ń ṣe zina. Wa man yaf'al dhalika yalqa athama, ẹni tó bá ṣe kankan nú àwọn kata sọ yìí ni yóò jẹ ẹlẹ́ṣẹ̀ wájú Ọlọ́run ọba. Yudha'afu lahu al-'adhabu yawm al-qiyamah, tó bá jọ́ ń gbé ní al-qiyamah, ìlọ́po ìlọ́po ìyà ni ó jẹ. Wa yakhlud fihi muhana, yóò dẹ̀ máa bẹ́ńbẹ́ lẹ́ni yẹpẹrẹ. Kọ́lọ́run ọba kó ṣàánú wa. So kájẹ́ni tí ó ṣọ́ abẹ́ wa, quality ńlá ni. Ṣùgbọ́n lára àwọn tí wọ́n ní quality yìí, òun náà ni ẹni tí Ọlọ́run ọba ń ròyìn, wallati ahsanat farja. Bákan náà arábìnrin tó ṣe pé ó ṣọ́ abẹ́ rẹ̀, fanafakna fiha min ruhina, ṣùgbọ́n àwọn Ọlọ́run ọba a fi ẹ̀mí kan sí ara rẹ̀, wajalnaha wabnaha ayatan lil alamin. Ọlọ́run ní òun àti ọmọ rẹ̀ tó jáde lára rẹ̀, àwa ṣe àwọn méjèèjì ní àmì ńlá fún gbogbo àgbáyé. Tá Ọlọ́run ọba ń tọ́ka sí ń bí, òun náà ni Mariam tí Ọlọ́run ọba ti sọ̀tàn ẹ̀ fún wa nusratu Mariam, nusratu Ali Imran. Ọlọ́run ọba tún rìpítì ẹ̀ fún wa kí àwọn obìnrin kán lè kọ́ṣe rẹ̀, kán kọ́ṣe rẹ̀ nípa kíni? Nípa ìṣọ́ abẹ́ wọn. Ṣùgbọ́n Ọlọ́run ọba subhanahu wa ta'ala fẹ́ kí nǹkan ìyanu kó ṣẹlẹ̀. Ó ní pé obìnrin tí ò lẹ́ni tó súnmọ́, kò lọ́kọ kan rí, contrary tó ń táwọn kan sọ pé ó fẹ́ èèyàn kan, kò fẹ́ èèyàn kankan, kò lọ́kọ rárá, kò lọ́kọ rárá. Ṣùgbọ́n Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan ìyanu látara rẹ̀ pé ẹni tí ò lọ́kọ, ẹni yìí mo fẹ́ kí ọmọ kan jáde látara rẹ̀. A mọ̀ pé Ọlọ́run bá subhanahu wa ta'ala, innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ọ̀rọ̀ Ọlọ́run ọba nígbà tó bá fẹ́ nǹkan kan, tó fẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀, tó gbà lérò pé kó ṣẹlẹ̀, kún máa bẹ, fayakun, nǹkan yẹn yóò máa bẹ. Olófi jẹ́ pé anabi Adam alayhi salatu salam àtàrà yẹ̀pẹ̀ ló ti dá, ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, ó dá wa látara pé kí ni ọkùnrin àtobìnrin ó súnmọ́ra wọn. Tọ́lọ́ba wá ní kó doyún, yóò doyún, ọmọ wa jáde. Ṣùgbọ́n Ọlọ́run ọba fẹ́ bírèkì òfin yìí again pẹ̀lú pé kí ni ẹni tọkùnrin ò súnmọ́, Ọlọ́run bá fẹ́ kí ni kí ọmọ jáde látara rẹ̀. Ọlọ́run sọ pé òun àti ọmọ rẹ̀ a ṣe wọ́n ní àmì fún gbogbo ayé, káwọn èèyàn wò pé ọkùnrin ò súnmọ́ obìnrin, obìnrin dẹ̀ lóyún. Bó ló ṣe rí? Àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run ọba, wọ́n gbà wípé kí ni innama amru idha arada shay'an an yaqula lahu kun fayakun. Àwọn tí wọ́n ń ṣe ní Ọlọ́run tán ṣe ọ̀tọ̀ Ọlọ́run ọba, wọ́n ní oyún zina ni, ó lọ ṣe àgbèrè ni, ó lọ ṣiṣẹ́ aṣẹ́wó ni, bó ló ṣe bímọ? Ẹlòmíì di kèfèrí látara rẹ̀, látara pé kí ni ó bú Mariam àti ọmọ rẹ̀ Isa alayhi salatu wassalam, ó bú wọn, ó sọ̀sọ̀kúsọ ń pa wọn. Ìsọkúsọ ẹyọ kan lásán ipe ó lọ ṣàgbèrè ní ọmọ àlè lọmọ yìí, ó sọ ẹni yẹn di kèfèrí. Kò bá kírun jù bẹ́ẹ̀ lọ, kò bá gbàyẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí pé lára àwọn nǹkan tó pàtàkì jùlọ Tá a gbọ́dọ̀ nílẹ̀mí òun ni pé Ọlọ́run Ọba ní ahsanat farjaha, ó sọ abẹ́rẹ́. Ṣùgbọ́n àwọn Ọlọ́run Ọba la ṣe yánu pẹ̀lú pé kí ni afẹ́ sí lára ẹ̀mí wa. Ẹ̀mí tọ́lọ́run fẹ́ sí lára yìí ni a mọ̀ pé agbára Ọlọ́run Ọba ni. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fi ń sọ fún àwọn Nasara ìpè la taghlu fi dinikum, ẹ mọ́ torí pé a fẹ́ ẹ̀mí sí Mariamu lára tó wá bí Isa alayhi salatu wasalam kẹwàá ṣàṣejù bí ẹ̀sìn yìí. Innama Isa ibn Maryam Rasulullah wa kalimatu alqaha ila Maryam wa ruhun minhu wa la taqulu thalathatun intahu. Ọlọ́run ní Isa ọmọ Mariama òjíṣẹ́ Ọlọ́run Ọba ní, kẹlmọ̀ Ọlọ́run Ọba ní, gbólóhùn tọ́lọ́run Ọba fi sí ara Mariamu ní kò jù bẹ́ẹ̀ lọ. Wa ruhun minhu, ẹ̀mí ní tọ́lọ́run Ọba fi sára Mariamu. Ẹ má sọ yí pé mẹ́ta lọ́kàn, intahu, ẹ jáwọ́ ń bẹ́. Àwọn kan náà kọjá àlà lórí ọ̀rẹ́, àwọn kan náà tún kọjá àlà pẹ̀lú pé wọ́n níbo ló ti gbé wá, ọmọ àlè lélẹ́yìí, obìnrin tí ó lọ́kọ, bó ni ó ṣe bímọ? Definitely ó ṣiṣẹ́ aṣẹ́wó lẹ́yìn ni. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ní wallati ahsanat farjaha, arábìnrin tó ṣọ́ abẹ́rẹ́, fanafakna fi min ruhina, àwọn ọlọ́wọ́ bá a wá fi ẹ̀mí sí i lára, wajalnaha wabnaha ayatan lil alamin, òun àti ọmọ rẹ̀ àjíkàmọ̀ jẹ́ àmì fún gbogbo ayé, kàmọ̀ jẹ́ àmì fún gbogbo ayé. Àwọn tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run, wọ́n rí lára àwọn iṣẹ́ ìyanu Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àwọn tí àwọn jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run Ọba, ọ̀tá àwọn ànábì Ọlọ́run Ọba, wọ́n sọ̀sọ̀kúsọ ń pa rẹ̀, àbíkẹ́lòmíì kí wọ́n gbé sí ipò tí ó tó ipò tó gbé sí, ipò tó ṣe pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala li takadu samawatu yatafattarna minhu wa tanshaqqu al-ardu wa takhiru al-jibalu haddan an da'u lirrahmani walada. Ọlọ́run ní sánmà méjèèjì fẹ́ lè fàya, bákan náà ilẹ̀ fẹ́ lè fàya, àwọn òkè fẹ́ lè dàwó, ipe àwọn èèyàn fi ọmọ ti sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run wa ma yanbaghi lirrahmani an yattakhidha waladan, èèwọ̀ ni, Ọlọ́run Ọba, ọba Àjọkẹ́ ayé ò gbọ́dọ̀ bímọ, an yattakhidha waladan. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ń jẹ́ kó yé wa nù áyà yẹn pé in kullu ma fi samawati wal ardi illa ahti rahmani abda, gbogbo tó ń bẹ ń sánmà àtilẹ̀, gbogbo wọn pátápátá ẹrú Ọlọ́run Ọba ni wọn, kò sọmọ Ọlọ́run Ọba, kò sígbákejì Ọlọ́run Ọba ń bẹ. So ló fi jẹ́ pé Anabi Isa alayhi salatu wasalam àti ìyá rẹ̀ àmì ni wọ́n jẹ́. Adẹ gbọ́dọ̀ gbà pé àmì ni, agbọ̀rọ̀ jẹ́ni tí ó ní ìbọ̀wọ̀ fún wọn, agbọ̀rọ̀ sọ̀sọ̀kúsọ ń pa wọn. Ẹni tó pé ní mùsùlùmí tó ń bú Ànábì Isa alayhi salatu wasalam kò ń ṣe mùsùlùmí, kaulan wahida, kò ń ṣe mùsùlùmí, kò nípín nínú Islam bó tilẹ̀ wù kó mọ́, torí pé gbogbo ohun tó ṣe níṣẹ́ ó ti bà á jẹ́ pẹ̀lú pé ó ń bẹnu àtẹ́lù Ànábì Isa alayhi salatu wasalam, àbó bẹnu àtẹ́lù ìyá rẹ̀, torí pé Ọlọ́run Ọba oró ìyá rẹ̀ ahsanat farjaha, Ọlọ́run Ọba ní oṣù abẹ́rẹ̀. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ní wadaraba Allahu mathalan lilladhina amanu imra'ata fir'auna. Ọlọ́run Ọba ló ń fi àpèjúwe kalẹ̀ fún àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run Ọba gbọ́, ìyàwó Fir'aun, nígbà tó sọ wípé Rabbi, èrè Ọlọ́run Ọba mi o, ìgbà tó sọ pé èrè Ọlọ́run Ọba, najjini min Fir'auna wa amali, yàmíyà ìyá Fir'aun, iṣẹ́ tí Fir'aun ń ṣe yàmíyà. Ìgbà tó ń tọrọ, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tí ó ngbà tí ó wà parí rẹ̀, ó wá ní wa Maryam ibnata Imran allati ahsanat farjaha, àti Maryam ya ọmọ Imran allati ahsanat farjaha, tó ṣe wípé ó dáàbò bo abẹ́ rẹ̀. That is, Ọlọ́run Ọba fi àpèjúwe tiẹ̀ náà kalẹ̀ lilladhina amanu, fún àwọn olùgbàgbọ́ òdodo, wa Maryama ibnata Imran allati ahsanat farjaha fanafakna fi min ruhina, ṣùgbọ́n àwọn Ọlọ́run Ọba àfi ẹ̀mí wa sí lára. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni wa saddaqat bi kalimati rabbiha wa kutubihi wa kanat minal qanitin. Ọ̀rọ̀ Ọlọ́run Ọba ó gbà gbọ́, tírà Ọlọ́run Ọba ó gbà gbọ́, wa kanat minal qanitin, lára àwọn tí wọ́n ń sin lọ́wọ́n Ọba, tí wọ́n jẹ́ ní rí, tí wọ́n jẹ́ ní dáadáa ló wà.
Tó bá ṣe gbọ́dọ̀ gbá ní ẹ̀ torí pé Ọlọ́wọ́n ọba ròyìn wọn dáadáa nínú Alkur'an Karim. Gbogbo àwọn ẹni wọ̀nyí, ẹni ire ni wọ́n, ẹni tí kéèké Ọlọ́wọ́n ọba ni wọ́n, ẹni tí sálọ sọ́dọ̀ Ọlọ́wọ́n ọba ni wọ́n, ẹni tó ṣe kó gbára lé Ọlọ́wọ́n ọba ni wọ́n. In tí àwa náà gbọ́dọ̀ máa ṣe lélẹ́yìí. Ọlọ́wọ́n ọba ń sọ gbogbo ìtàn yìí fún wa nítorí pé kí a lè kọ́ ẹ̀kọ́ látara rẹ̀. Yóò rìpíìtì ẹ̀ ní àmọye ìgbà. Ẹlòmíà wípé ọ̀rọ̀ ń pa ẹni yìí, Ọlọ́wọ́n bá ti sọnù súrà báyìí tẹ́lẹ̀, ó ti sọnù súrà báyìí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ó tún sọ fún wa nítorí ká lè kẹ́kọ̀ọ́ níbẹ̀. Bákan náà ó ń sọ fún wa ká lè mọ nǹkan wo ló wà authentic, wo ni ò wà authentic nínú àwọn ìtàn tí àwọn èèyàn ń sọ. Torí ẹ̀ ló jẹ́ pé súrà yìí wọ́n ń pè ní Súratul Anbiya, súrà tí Ọlọ́wọ́n bá ti sọ ìtàn àwọn ànábì rẹ̀ nítorí kálíbà kọ́ ẹ̀kọ́ ń bẹ́. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala, èyí tí a bára wa sọ yìí náà, kọlọ̀mbà kó jẹ́ kó wúlò fún ẹnìkọ̀ọ̀kan wa, kó jẹ́ kárí ẹ̀kọ́ kan bẹ́. Àwọn nǹkan tí a ṣe táyì rí ìyọnu rẹ̀, kọlọ̀mbà kó ṣe rọrùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn nǹkan tá a ṣe táyì rí ìbínú rẹ̀, kọlọ̀mbà kó yà wáyà. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.